Kúnlé Babárìndé lórúkọ mi, ọ̀gá àgbà torí Ọlọ́run lolùdásílẹ̀, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti ẹgbẹ́ alájẹsẹ́kù ìwé ìròyìn Yorùbá Tòótọ́ káàkiri gbogbo Nàìjíríà. Ẹgbẹ́ alájẹsẹ́kù ìwé ìròyìn Yorùbá Tòótọ́ wà fún àwọn òǹkàwé ìwé ìròyìn Yorùbá Tòótọ́ nìkan ṣoṣo, kì í ṣe fún gbogbo ayé. Ohun tá à ń tìbọnú ara pọ̀ nílẹ̀ Yorùbá. Ìyàtọ̀ wà láàrin ẹ̀sìn Yorùbá, ìyàtọ̀ wà láàrin èdè àti àṣà Yorùbá. Kò sí tó kan anybody kan ẹ̀sìn, èdè àti àṣà Yorùbá dá wà. Inú èdè òǹdẹ̀ ni ohun gbogbo tí ìran ọba jẹ́ wà. Bóyá a fẹ́ akọ̀ lájọ àgbáyé, wọ́n gbà pé èdè Yorùbá ti fẹ́ kú tán. Ìgbà tí a kọ̀wé àwọn ìwé wọ̀nyí, a fẹ́ gbé fún àwọn kan tí ó mọ̀ bá wa tà á, wọ́n ní ká lọ tú sódì òyìnbó tàbí ká tú sí èdè Haúsá tán ń sọ ní Nàìjíríà. So ìyẹn ni wípé Haúsá ó èdè wọn ó wúwo ju èdè Yorùbá lọ lọ́jà àgbáyé. Oh, kí ló dẹ̀ fà á? Mo wá béèrè pé kí ló fà á? Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, kò sí gómìnà wa nílẹ̀ Yorùbá tó lè sọ Yorùbá fún odidi one hour láì fi òyìnbó sí lẹ́nìí. Àwọn dẹ̀ lásìwájú wa. Níbi tí ó jẹ́ ìbànújẹ́ dé, kò sí gómìnà wa nílẹ̀ Yorùbá rí títí di èní láti gbèbí ti bẹ̀rẹ̀ Yorùbá, yàtọ̀ sí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó pe àwọn oníròyìn Yorùbá pé ẹ máa bọ̀, ẹ wá fèdè Yorùbá interview mi. Ohun tán máa ń sọ fún atábàtì ẹ̀kọ́ lẹ́tà fún wọn ni wípé ẹ wò, mo ti bá àwọn olóde òyìnbó sọ̀rọ̀, ẹ lọ gbà á kẹ́ ẹ dákọ. Kì í ṣe pé mò ń dánu. Ní Nàìjíríà lénìí, tá a bá rí ẹgbẹ́ alájẹsẹ́kù tó tóbi jùlọ, kò lè jẹyọ kan lọ. Ìgbà tí mo wá ń ṣèwádìí ìtàn yẹn tí mò ń kọ́, ó ní mo rí wípé àwọn Awólọ́wọ̀ àti Akíntọ́lá, kò sólóṣèlú tó lè dàbí wọn láéláé. Awólọ́wọ̀ àti Akíntọ́lá, wọ́n gbé ilẹ̀ Yorùbá kọjá. Ó yẹ ká máa bọ wọ́n bí òrìṣà ni. Ṣé rí àwọn kan máa ń wà láàfin, wọ́n ti máa ń lo bí ọba bíi mẹ́ta, bíi mẹ́rin, wọ́n mọ̀ tán. Nígbà bá débẹ̀, nígbà míì ní ó sọ wípé, ah, kí lẹ fẹ́ fi ṣe? Ah, ní sọ pé àfikọ́ ìròyìn ni o. A sọ pé, ah, ọmọléèwé ní á o, akànfẹ́ mọ̀ nípa ìtàn ìlú yìí ni. Èmi ó sọ fún wa pé ojúlówó ìtàn bó ṣe lọ rèé, ṣùgbọ́n nǹkan ni ká máa sọ rèé, á kà yẹn lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tá a ṣe part one tá a kó jáde lọ́jọ́ àfiyèsí yẹn, mo wà ní ọ́fíìsì tẹ́ wá bá mi náà ni mo ń ronú bá ṣe rówó. Bẹ́ẹ̀ ni fóònù mi dún, mo wá gbé. Nígbà tí ó di, mo gbọ́ orúkọ mi ní Ọba Lámìdí Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́. Mo fẹ́ dákú. Mo ní káábíyèsí ní tí ẹ mọ̀ tí mo sọ mọ́ nǹkan kan sọ ni pé Kúnlé ló ń ṣiṣẹ́ takuntakun báyìí lórí ìwé Yorùbá, mo rí ìwé ẹ̀, wá rí mi lọ́tún láláàfin. Kó tó nípa lọ́ Aláàfin Ọ̀yọ́ àti kọ̀tàn Ọ̀yọ́ tán o, torí mo rántí èèyàn ìpúrọ́ mọ́kú ọ̀run bàbá kọ́ tán pé ha, àwọn kankan wà ní òwe ìtọ́ yẹ kó kọ́ sẹ́nu kù kó fi pamọ́, torí ọjọ́ 3 ni Aláàfin Adéyẹmí fi kàwé. Táyé bá sọ fún mi pé Ifẹ̀ lórísun lórí ìrun Yorùbá, bó la ṣe jẹ́ sífẹ̀? Ta ni ọkọ̀ náà ti wà mọ́fẹ̀? Ntàwà ń wádìí nìyẹn. Ògún fún mi nírè, ọdẹ ni nílé Ifẹ̀, olóògbégbá tó ń sọdẹ lọ, gbogbo bó ṣe dé sẹ́rí, bó ṣe dé sẹ́kọ̀ọ́, àwọn wo ni ìdó gàrà, àwọn ní kíni kan. Ntàwà ń wò nìyẹn pé tá a bá nífẹ̀ẹ́ ni wá lóòótọ́ o, tá a bá jọ gbà, èmi ò sọ pé fẹ̀ ni wá, mi sọ pé àìsí fẹ̀ bọ́, tá a bá gba Ifẹ̀ lórísun, kí ló so mímọ́ fẹ̀? Ọjọ́ 16 oṣù kẹrin, on the 16 of April, òun la máa kó apá kẹta jáde. Apá bóun náà ṣe ríre, apá kẹta jáde ní Excellence Hotel. Àròlé Oòduà Ọ̀nìrìṣà ló máa ṣíwájú gbogbo àwọn lọ́balọ́ba. Bàbá sẹ́yìn láwọn ń bọ̀. Alága ọjọ́ náà òní Dókítà Dèjì Adélékè. Alága ẹni tó ń jọ ṣe igbákejì alága tó ń jọ ṣe alága òní Wòlíì Sam Adébáyọ̀ Òjó. Kí ló dé tá a fi mú àwọn méjèèjì? Ẹ̀ bá wò ó yẹ kó ní reason. Gbogbo ìwé tí mò ń sọ yìí, mi ìsá tí ì rí ọ, mo ṣẹ̀ṣẹ̀ rí Kábíyèsí Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì ni. Kò dẹ̀ sí ìwé tá a kọ tá a fi sọrí wọn. Àwọn ní ọ̀jẹ̀ number one, torí à ń wo bó o ní ìlú kọ̀ọ̀kan ṣe tan mọ́ Ifẹ̀ ni. Ìlú wọn wà ń bẹ̀, ìlú wọn ò sí ń bẹ̀, ọkàn Ifẹ̀ adẹ̀wà gbé tí ìtẹ́ ẹ̀dí àti ìtókù pé ta ni ìdílé wọn ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn lẹ́dẹ̀. Ọmọ Ọ̀ṣun ni mí, mo mọ Ṣẹ̀rùbà wọn wọ́n lọ́n wọ́n Alhaji Isiaka Adétúnjì Adélékè ń gbọ́n yàn wọ́n sí gómìnà, first governor àkọ́kọ́, àwọn ni first civilian governor lọ́tọ̀ àjọ campaign ni.
Ní local government Ifẹ̀ North, mo wà lára àwọn tó campaign, mo mọ tí ìdílé wọn ṣe. So téèyàn bá ń ṣe dáadáa, òun ni a ṣe kọ lẹ́tà sí wọn, wọ́n dẹ̀ dá wa lóhùn, wọ́n dẹ̀ ṣe dáadáa. Ohun àkọ́kọ́ tá a fẹ́ fi ẹgbẹ́ yẹn mú kúrò lórí àwọn èèyàn ni wípé tá a bá ń ṣe ìgbélárugẹ fún èdè àti Yorùbá, mọ̀mọ́ wù àbí ẹlẹ́sìn ìbílẹ̀, àbọ̀fá àbòrò, kò sí nǹkan kan tó kàn àkàn ẹ̀sìn. Wọ́n déédéé dá rédíò kan lẹ̀ fún èdè Haúsá, wọn ò dálẹ̀ fún Yorùbá o. Kò sí rédíò èdè Yorùbá torí bọ́n ṣe ń sọ ni. Kò sí bí ẹ ti fẹ́ràn àwọn Haúsá yẹn, àwọn àgbààgbà yẹn, wọ́n á máa dọ̀wẹ̀kẹ́, wọ́n á máa sọ. Bọ́ọ̀ bá pàdé àwọn tí àwọn gómìnà ojú gan tó bá fi wù ẹ́ pé bàbá ẹ káàárọ̀ ẹ ń tọ́ wa lásán pé, "Hey, what can I do for you in the office?" Ní tí ó sọ nìyẹn.